Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹlẹ́mìí ògo, onítẹ̀ ògo, aládé ògo, ọlọ́lá inú ògo, ẹlẹ́wà ògo, kìkìdá ògo ògo, àkọ́dá ògo ògo, ògo nínú ògo, aṣáájú ògo, ìgbẹ̀yìn ògo, ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí.
Ee, ológo
Ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Ah, bàbá ológo.
Ẹlẹ́mìí ògo. Ìgbà odò.
Good afternoon.
Good afternoon.
Yes, I want to see you.
No problem.
Let us go. Fún mi ló kọ mi, kí ni ló kọ ẹ?
Kíkẹ́.
Okay. But tó jẹ́ familiar ní àdúgbò wa yìí.
Níbo nìyẹn?
Ní ẹ̀ street kejì yẹn, mo máa ń always rí ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn kò ń ṣe ìrànwọ́.
Anyway, bóyá méjì méjì lọ́lọ́run dáhùn ṣá.
Bẹ́ẹ̀ni.
Má bínú, so nǹkan mo kàn fẹ́ gẹ́ fún ọ̀rọ̀ kékeré kan ni.
Bá nìkan náà.
Mo like ẹ, so tó bá mind, mo fẹ́ kí mi àti ẹ, mo fẹ́ ká jọ máa fẹ́ra.
Mi dúró yín látàrọ tẹkọ̀ waste time mi ní for necessary reason. Ẹ wo ra yín, ẹ wò mí, àwa compatible. Orúkọ yín kò dùn gbọ́ létí, ẹ̀yin fúnra yín gan. Ẹ tún wá ń dárú èmi dúró. Ẹ mọ àwọn level yín, àwọn sàwáwù yín tẹ kẹ́ máa dá dúró lọ́nà. Àbẹ́ ẹ̀ wá wù yín tẹjọ máa ń kọjá tẹ máa dá dúró. Ẹ má sọdá mi dúró mọ́ o, torí mi ti ẹ̀sìn náà àwọn sàwáwù yín mi pẹ̀lú àwọn level yín tẹ̀lé máa dá dúró. Tẹ bá dẹ̀ ti ń kọjá lé ayé yín, tẹ bá tún tún lé ayé yín wá, tí mọ́mì yín bá bí yín, tó bá kí wọn kú ewu ọmọ, ẹ má ever ever dá mi dúró mọ́. Ṣe fẹ́ tí yín gbọ́? Ṣe gbọ́ àbẹ́ ìdáhùn? Kẹ́ gbọ́ mi bẹ́ẹ̀.
Let's go.
Afọ́rí kọ́ máa tilẹ̀kùn mọ́nú ilé. Afọ́rí.
Màá mọ́mì.
Bó ló wá wà?
Mọ́mì, mo lọ sílẹ̀.
Báwo ni ṣe gbogbo nǹkan tí mo ní kó ṣe ń kọ́?
Gbogbo ẹ̀ ni mo ṣe, màmá mi.
O ti parí gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni, màmá mi.
Àwọn lọ́wọ́ ẹ tó ń kọlẹ̀kùn mi.
Ẹ káàsán náà.
Ẹ báwo ni? Kí ló wá ṣe tójú ẹ dọ̀ọ̀bà?
Mo rí idiot kan ni mò ń bọ̀, mo bá pàdé idiot kan ló bá ní òun fẹ́ fẹ́ mi pẹ́pẹ́ sí i, ló bẹ̀rẹ̀ gbogbo sórí ìdílé wọn, ló ń wá kinní kan kinní kan, kò máa wọ́n ṣàwáwù ẹ̀ tí ó yẹ kó máa pè èmi yìí ló wá ní pé òun fẹ́ pè.
Ṣòrí Kíkẹ́, mo ń sọ fún ẹ, ìwọ àtẹnu ẹ̀yìn. Kò ń ṣe dandan kó bù náà. Mo jẹ́rìí, mo mọ̀ pé wà á ti insult ẹ̀.
Ah, mo fún gbogbo èsì ọ̀rọ̀ ẹ̀, gbogbo nǹkan tó yẹ kó gbọ́ ló gbọ́.
Mo jẹ́rìí ẹ̀. Next time, èèyàn kì í máa ń ṣe bẹ́ẹ̀, èèyàn máa ń discharge wọn ni.
Àmọ́ mi ẹ̀yin lẹ wò bẹ́ẹ̀.
Ìwọ Ọlọ́run á kó ẹ yọ.
Àmín.
Àforí. Ó ṣáàjò ti ṣe gbogbo ẹ̀ tán. Jẹ́ kí èmi máa lọ sí i.
Ṣé ẹ̀bí ń gbóhùn fẹ́ dá sọ̀rọ̀ family màmá mi?
Wọ́n náà ó mọ̀ kó ti pẹ́ nu ilé ìsọ àti di family.
Ṣé rí ọ̀rọ̀ ọmọ kíkẹ́ yẹn? Mo wò pé ọ̀rọ̀ ẹ̀kan ṣojú lásán.
God forbid. Gbogbo kí ni ìtumọ̀ yẹn?
Mo ò bá ní pé ẹ̀mọ́ pé kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo bá ní kí n mú yín lọ sábúlé ọ̀dọ̀ àwọn daddy mi. Kó bá yín ṣe àwọn àjò kan fún ọmọ yẹn. Ká lè mọ̀ nǹkan tó ń ṣe ọmọ yẹn torí kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, màmá mi.
All right, ṣó ti gbọ́?
Ẹ̀gbọ́n màmá mi.
Bọ̀ bí ìgbà wo la lè lọ?
Mummy, ìgbà tẹ́ bá ti ní ó yá ni.
Bóyá tó bá di lọ́la ni.
Mo ti gbọ́, màmá mi.
Ó ṣe gan, Ọlọ́run á tún tì wọ́n náà ṣe ṣe o. Nǹkan tí mò ń sọ nìyẹn pé a ti di family, we are family, ó ṣe gan.
Yes, màmá mi.
Báwo máa yẹ ṣòro ayé mi sí báyìí lórí ọjọ́? Ọlọ́run ràn mí lọ́wọ́ o. Má máa yẹ ṣe báyìí. Gbogbo àwọn tí mo kó lè bá mi wá ẹni mo ti lọ síbẹ̀. Wọ́n dẹ̀ láwọn ọmọ ọbẹ̀ nítorí Ọlọ́run. Má máa yẹ ṣe ra rẹ̀. Mo nífẹ̀ẹ́ nìyí o, mo nífẹ̀ẹ́ mi. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Òun dẹ̀ ni máa fẹ́. Ọlọ́run bá mi wá ẹni jáde nítorí Ọlọ́run, bá mi wá. Mo dẹ̀ máa wá ẹni parí kan. Ibi tí máa tún lè mú ẹsẹ̀ mi fi rìn láti rí ẹni, ibẹ̀ ni máa gbogbo ibẹ̀ ni máa tún dé tí máa fi rí ẹni. Ọlọ́run ṣàánú mi. Jẹ́ kọ́rọ̀ ayé mi lójútùú.
Like you don't even know your body is so fine. Melanin for the win, oh. Your smile is messing with my mind. Just call my phone, make it ring, oh.
Almost dey 3 weeks bye.
Let me just look at your face, oh baby. I'll never forget this now. May you just come to my place, oh baby. I might never let you out. Your six pack driving me so, so crazy. Almost he gets me, oh. Almost he gets me, oh. Oh, yeah. Baby, you're a 10 over 10. Now waiting on the tell all my friends. I brag about you, ain't no send, oh, I don't send. Oh, I wanna tell you what's on my mind. I'm giving you love, yeah. I'm giving you love, and you're the one.
Ashoruwa, please go and call me Afọ̀yí. Tell him that I'm calling him. I'm so tired.
Ẹ káàsán máa ń Ẹ̀sìn máa ń.
Ẹ káàsán. To go and sit down. Afọyí.
Àwọn mi.
Ṣé o ò bínú pé látijọ́ tó ti bá mi sọ̀rọ̀ yẹn pé bóyá mi take any step or something like that?
Ọmọ obìnrin mi.
Jọ̀ọ́ má bínú torí èèyàn mọ̀ nǹkan téèyàn fi ń ṣẹ̀yàn. Ṣùgbọ́n pé látìgbà tó ti bá mi sọ̀rọ̀ yẹn, bàbá yìí mọ̀ pẹ́ tán fi ń wálé wọn. So mi ìdẹ fẹ́ kó mọ̀ pé bóyá a lọ síbì kan. Ṣó dẹ̀ wọ́n pọ̀nà yín yẹn kẹ̀ ó jìn díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tó bá lọ lọ before ká tó dé, á ti dé.
Bẹ́ẹ̀ni.
But next week, ó lóun ń travel. So tó bá ti travel next week yẹn, so wàá lè mú mi lọ sí ìlú yẹn.
Kò sí problem màmá mi. Ẹ̀sìn.
Nǹkan tí mo kàn ní kí n sọ fún ẹnì kó má rò pé bóyá mo fi ojú overlook nǹkan tó sọ fún mi o.
Mo dìbò màmá mi. Ẹ ṣé màmá mi. Ẹ̀sìn.
Tètè máa lọ sí ẹnu géètì yẹn padà.
Mo dìbò màmá mi.
Ó ṣe Ọlọ́run á ràn wọ́n náà lọ́wọ́ náà rárá lànà.
Àmín mà.
Ó ṣe gan.
Ẹ̀sìn.
In fact, tó bá ń sọ̀rọ̀ pé ọmọọṣẹ́ tó ń ṣe bí family tíyàn téèyàn tiẹ̀ lè mọ̀ pé ọmọọṣẹ́ rárá, owó àpòlì yìí ni. Ìwọ náà kẹwàá rèrè ẹ̀ lágbára Ọlọ́run. So. Kíkẹ́! Kíkẹ́! Wọ́n lè máa kàyàn lóhùn.
Má bínú mà.
Ẹ báwo ni tí mo sọ pé ó máa lọ ń kọ́?
Òrùn yìí pọ̀ o, irú àwọn òrùn yìí báyìí ó lè máa ń fa malaria nù.
Wọ́n tún dé o. Òrùn eléyìí tún fa malaria.
Àwọn òrùn báyìí ó máa ń fa malaria nù. Mi ì dé torí bòrùn.
Mo ti gbọ́, so tó bá dẹ̀ lọ lẹ̀ ṣáwà lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, dúró ná. Lóru mo ń gbọ́ àwọn orúkọ kan tí ò tiẹ̀ ní mẹ́ni, that stupid guy yẹn mò ń gbórúkọ ẹ̀. Kí ló dé?
Ọmọ mi, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Tó fẹ́ ṣe kí ni?
Ẹni tí mo fẹ́ fẹ́ òun nìyẹn.
Kì í ṣe lójú ẹ̀mí mi.
Ah, mọ́mì, ìṣojú ẹ̀mí náà ló máa jẹ́ o. Òun ni mo nífẹ̀ẹ́ sí, òun
My dear, you are welcome. Báwo ni?
Kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ tí ẹjọ́ ń fà?
Kíkẹ́ ni o.
Kíkẹ́.
Mọ́mì ní kẹ́ bá mi bí o.
Ẹ ìwọ náà wo rẹ kó wo rẹ sí bọ̀bọ̀ yẹn. Boy tó pè ní ìwọ náà God so God.
And his name is Kumbi, Daddy.
Kumbi.
Kumbi.
Ah. It's not your level.
Daddy, ó ní level jù mí lọ. Level ẹ̀ báyìí gàgàgà ní jù mí lọ. Èmi gangan ni mi ní level lọ́dọ̀ ẹ̀ o.
Eh?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ah. Anyway, mo kàn fi gbé ìyá ẹ lẹ́nu jó ni. Màmá ò mọ̀ ń pa love rárá.
Love gbà yẹn làwọn
Màmá ò mọ̀ ń pa love rárá at all.
Wọn ò mọ̀ ń pa rárá.
Ẹ bá wá èmi gangan náà pè love.
Bẹ́ẹ̀ni.
Mo understand love.
Yes, thank you, Daddy.
Kíkẹ́ my baby.
My daddy, my daddy.
Ah, o ṣe, o ṣe, o ṣe, o ṣe.
Thank you, Daddy.
Wọlé lọ, wọlé lọ, wọlé lọ.
Thanks for understanding, Daddy.
Wọlé lọ. Ah.
Dear, why are you deceiving her? Let her know the truth.
DC. Nǹkan bẹ̀.
Ẹ kí ni?
Díà, díà, nọ́mbà ti bá ọmọ.
Nọ́mbà bá wo àtà o.
Mo fi gbé lẹ́nu tó ní ẹ ti sùn. Ah, ah, eléyìí ò ṣojú lásán. Eléyìí ò ṣojú lásán. N tó ṣẹlẹ̀ ní wípé ní àárọ̀ ọ̀la, kùtùkùtù àárọ̀ ọ̀la, màá fly ọmọ ẹ̀ out.
Better.
Eh? What am I hearing, Daddy? I'm not going anywhere o. I'm not traveling to anywhere.
N tí mò ń sọ ni wípé ìwọ àti o àfẹ́sọ́nà ẹ̀ máa jọ lọ ṣe.
No, we will stay in Nigeria. We prefer Nigeria. We are not going anywhere. I prefer staying with you.
Ok. Ṣé Nàìjíríà lẹ fẹ́?
Nigeria la fẹ́.
Ok. Má worry, gbogbo yẹn ni má ṣe. Má worry, wọlé lọ, wọlé lọ.
Okay, sir. Thank you.
Ah, ayé mi lè lè díà. Ah, jẹ́.
Máa lọ rí pásítọ̀. Máa lọ rí pásítọ̀.
Better, my dear, better. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ìyá mi ní pásítọ̀ ni o. My only daughter. Yeah. Good morning. How was the night?
Oh, sweetheart, I'm fine.
Thank God. Hello, baby. Are you not going to your friends again? I trust you. Because you told me yesterday that you're going to your friend's place this morning. Stand up. Get inside. Me and your daddy want to talk. Okay? Later.
My boy, be a good boy. Oh,
Yeah. Ọ̀dọ́kọ mi.
O ṣé, my dear.
Lánàá yẹn, mo rí pé ẹ ti weak gan-an, ó rẹ̀ yín, so I don't want to disturb you and ask you anything. Tó bá dẹ̀ di láàárọ̀ pé màmá mi báwo dé níbi tí ẹ lọ yẹn.
Ohun tí pásítọ̀ sọ lágbára kan.
Àṣà ò, kí ló máa lọ ṣẹlẹ̀?
Wọ́n ló ṣe èèyàn kan.
Ta ló wá ṣẹ̀? Ta ló lè ṣẹ̀? Kí ló ń ta àbí?
Irú béèrè wo ló béèrè lọ́wọ́ mi? Ṣé bí wo ló mọ̀ wọn tí o ní wọ́n wá wọn fẹjọ́ sùn ẹ́? Irú béèrè ló béèrè lọ́wọ́ mi.
Ọkọ mi, má bínú, tí a ń bínú yàn tó bínú náà. Ẹ mọ̀ ìgbà tí mi mọ ẹni tó ṣẹ̀ ni, wọ́n ṣe wò pé ta ló lè ṣẹ̀. I'm sorry, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Better.
Kí wọ́n lọ sọ? Kí wọ́n lọ sọ?
Anyway, ara àwọn iṣẹ́ tó ní kí n ṣe, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀, èyí tó jù náà mo ti ṣe lánàá.
Ah, kò ṣe ọkọ mi, kò tí mo like ẹ ní.
Ah, my dear.
Yeah. Sorry, sorry, má bínú. Akókó ní kò mú.
Àmọ́ ohun tó wá jù bẹ́ẹ̀ ni pé wọ́n ní máa gba àwẹ̀ ọjọ́ 3.
Wọ́n ní o máa gbàwẹ̀ ọjọ́ 3, àbí wọ́n ní a máa jọ gbàwẹ̀ 3 days? Ó mọ̀ pé ọmọ yìí glory wa ọjọ́ ọ̀la ni náà. So a máa jọ gbà ni.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
A máa jọ gbà ni. Agbára Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ti gbọ́.
Mo ti gbọ́.
Ẹ̀dẹ̀ wá wò wọ́n, Ọlọ́run tó wà lẹ́yìn wa. Ó ló yẹ kí n gbómi yẹn fún ilé ẹ̀kọ́, mo ní kẹ́ ẹ mú ẹ sọ pé ẹ̀yẹ̀ mú. So tó bá yẹ pé ẹ ti mú sí, ṣé mo pé àní lè gba àwẹ̀ yẹn?
Orí ẹ̀ sọ mọ́.
So ìgbà wo la máa bẹ̀rẹ̀?
Láàárọ̀ ọ̀la. Àmọ́ jẹ́ kí àwẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ nísinsìnyí.
That's better. Nǹkan tí mo expect lẹ́nu yín nìyẹn. Ẹ jẹ́ ká gbà lénìí, ká bẹ̀rẹ̀ lénìí. Ṣé ti gbọ́? Mo ṣe ọkọ mi. Ọlọ́run á túbọ̀ wọ́n lágbára Ọlọ́run á jèrè wọn lágbára
Ti sú ẹ̀, ti sú ẹ̀, jókòó.
Yeah. Good morning. How was the night?
Oh, sweetheart, I'm fine.
Thank God. Hello, baby. Are you not going to your friends again? I trust you. Because you told me yesterday that you're going to your friend's place this morning. Stand up. Get inside. Me and your daddy want to talk. Okay? Later.
My boy, be a good boy. Oh,
Yeah. Ọ̀dọ́kọ mi.
O ṣé, my dear.
Lánàá yẹn, mo rí pé ẹ ti weak gan-an, ó rẹ̀ yín, so I don't want to disturb you and ask you anything. Tó bá dẹ̀ di láàárọ̀ pé màmá mi báwo dé níbi tí ẹ lọ yẹn.
Ohun tí pásítọ̀ sọ lágbára kan.
Àṣà ò, kí ló máa lọ ṣẹlẹ̀?
Wọ́n ló ṣe èèyàn kan.
Ta ló wá ṣẹ̀? Ta ló lè ṣẹ̀? Kí ló ń ta àbí?
Irú béèrè wo ló béèrè lọ́wọ́ mi? Ṣé bí wo ló mọ̀ wọn tí o ní wọ́n wá wọn fẹjọ́ sùn ẹ́? Irú béèrè ló béèrè lọ́wọ́ mi.
Ọkọ mi, má bínú, tí a ń bínú yàn tó bínú náà. Ẹ mọ̀ ìgbà tí mi mọ ẹni tó ṣẹ̀ ni, wọ́n ṣe wò pé ta ló lè ṣẹ̀. I'm sorry, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Better.
Kí wọ́n lọ sọ? Kí wọ́n lọ sọ?
Anyway, Iṣẹ́ tó ní kí n ṣe, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èyí tó jù náà mo ti ṣe lánàá.
Ah, kò ṣe ọkọ mi, kò tí mo like ẹ ní.
Ah, my dear.
Yeah. Sorry, sorry, má bínú. Akókó ní kò mú.
Àmọ́ ohun tó wá jù bẹ́ẹ̀ ni pé wọ́n ní máa gbà àwẹ̀ ọjọ́ 3.
Wọ́n ní o máa gbàwẹ̀ ọjọ́ 3 àbí wọ́n ní a máa jọ gbàwẹ̀ 3 days? Ó mọ̀ pé ọmọ yìí glory wa ọjọ́ ọ̀la ni náà. So a máa jọ gbà ni.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
A máa jọ gbà ni. Agbára Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n.
Mo ti gbọ́.
Ẹ̀dẹ̀ wá wò wọ́n, Ọlọ́run tó wà lẹ́yìn wa. Ó ló yẹ kí n gbómi yẹn fún ilé ẹ̀kọ́, mo ní kẹ́ ẹ mọ́ sọ pé ẹ̀yẹ̀ mú. So tó bá pẹ́ ẹ ti mú sí, ṣé mo pé àní lè gba àwẹ̀ yẹn?
Orí ìtìsọ̀.
So gbogbo àwọn ọlọ́mọ bẹ̀rẹ̀.
Láàárọ̀ ọ̀la. Àmọ́ jẹ́ kí àwẹ̀ yìí kó bẹ̀rẹ̀ nísinsìnyí.
That's better. Nǹkan tí mo expect lẹ́nu yín nìyẹn. Ẹ jẹ́ ká gbà léni, ká bẹ̀rẹ̀ léni. Ṣé ti gbọ́? Mo ṣe ọkọ mi. Ọlọ́run á túbọ̀ wò wọ́n. Lágbára Ọlọ́run á jèrè wọn lágbára
Ti sú ẹ̀, ti sú ẹ̀, jókòó.
Ẹni tètè sá lọ fún wa, mi ò ní ṣe pọ̀ ọ̀sán gan o.
N tí mò ń sọ tí ò tètè yé ẹ nìyẹn. Ọmọ mi tó dáa. Kí wá ṣe gbogbo ìgbà ló yẹ kí o máa fi ẹnu jójójójójó máa kó bá rẹ. Bó bá rí anybody tó sọ̀rọ̀ sí ẹ tàbí tó sọ ohun tí o ò fẹ́, fílẹ̀ fọlọ́run kó walk away. Ẹnu máa ń kó bá yẹn.
Ìwà tí ẹ̀ dúpẹ́ lọ́wọ́. Ogun t'Olúwa ti ṣẹ́ báyìí kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Olúwa yìí.
Àmín. Ah, Olúwa mo dúpẹ́.
Ẹ káàsán mà. Ẹ káàsán bàbá mi.
Àforí, kí ló tún dé?
Ẹnìkan béèrè Kíkẹ́ ní ẹnu géètì mi.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin sà.
Báwo ló ṣe rí?
Ọkùnrin.
Ẹ ní kó wọlé, ní kó wọlé, ní kó wọlé.
Ṣé ẹ ti fìpàdé sẹ́ni pé fẹ́ wá introduce tiwa lẹ́nu? Tẹ́ ẹ̀ sọ fún ẹ fẹ́ fi ṣe surprise.
Díà, anyway, jẹ́ àmọ́ àbí.
Ọ̀gá, mo ṣe ń bèrè orúkọ lọ́wọ́.
Àforí, jọ, ṣé wọn pé méjì?
Wọn pé méjì sà.
Lọ bá mi tó sẹ́nu géètì.
Ok sà, mo gbọ́ sà.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́.
Pé kí ni?
Ta lélẹ̀?
So ìwọ ni?
Kúnbi.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́, ẹ jọ̀ọ́ sà.
Ṣóòrí. Kí n bẹ́ẹ̀ bẹ Kíkẹ́.
Ẹ bá mi bẹ̀ Kíkẹ́.
Ó dáa, kí ló ṣe fún Kíkẹ́ o?
Àbí?
Ọjọ́ tí mo bá sọ̀rọ̀ fẹ́ ni. Mo tó sẹ́jọ́ yẹn, ó sọ̀rọ̀ sí mi gan-an. Ó sọ̀rọ̀ sí mi gan-an.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀.
Ẹ kí ni nǹkan tó
Kí ló yẹ òkè ó bá sọ̀rọ̀ fẹ́?
Nǹkan tó ṣe fún mi dùn mí ni, daddy. Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ pé kí náà fẹ́ bẹ̀?
Ẹ kí ni mo fẹ́ bẹ Kíkẹ́ fún Kíkẹ́ àbí?
Ọjọ́ tí mo bá sọ̀rọ̀ fẹ́ ni, mo tó sẹ́jọ́ yẹn, ó bú mi gan-an. Ó bú mi, ó bú mi gan-an.
Wo ló ìṣẹ́ ò tí ì ṣẹ́.
Ah, mo ṣẹ̀, mo ṣẹ̀, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ kí ni nǹkan tó wá ṣe?
Kí ni nǹkan tó ṣe pàtó?
Ìyá tó bú mi gan jọ́ yẹn, mo wá. Èmi ní kẹ́hìn kan lọ sọ̀rọ̀ sí báyìí. Ó kọ tí àti bàbá sọ mi ló kàn lọ wo. Ah! Mi náà lè gbádùn tó gbogbo yẹn o. Bọ̀ má worry, wàá gbélé gbọ́.
Ẹ òkú ò tí ì ṣẹ́ náà, òun náà ló ì ṣẹ́.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹjọ́ tó rò kalẹ̀ yìí.
Àbí?
Bẹ́ẹ̀ni, ẹ bá mi bẹ̀. Mo wá ìgbà tó padà yá tí ò dá mi lóhùn, mo yíwọ́ padà, mo lọ yíwọ́ padà sí i. Ibi tí iyọ̀ bá wà, ibẹ̀ ló ń somi sí. Ibi tí ṣúgà bá wà, ibẹ̀ ni èèrà ń tọ̀ wá. Ibi tí èmi Kúnbi wà, ibẹ̀ ni kí ìwọ Kíkẹ́ kó ti wá bá mi. Ẹnu tí ìgbín ẹ fi bórìṣà ni kó wá fi gbolẹ̀ níwájú èmi Kúnbi. Padà sí i. Ẹ bá mi bẹ̀.
Dájúdájú, Ìwọ ni kòkòrò tó wà ń di ẹ̀fọ́ tó ń jẹ̀fọ́.
Ah! Ìwọ ló dá mi láàmú nínú ilé láti jọjọ tí ò jẹ́ ń gbádùn ọmọ mi.
Kíkẹ́ jọ, foríjì mi Kíkẹ́.
Ah! Ẹ díà, ṣé ọkùnrin máa ń ṣoògùn ni? Mi ì rí bí tọkùnrin ti ṣoògùn rè. Sọ ọkùnrin ń ṣoògùn, ọkùnrin tójú wọlé.
Ẹ bá mi bẹ̀ ẹ jọ.
Ah!
Ẹ ṣó wá ráyé ẹ lóde náà?
Ṣé
Ṣó ráyé ẹ lóde? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà. Òun ni ò jẹ́ ń fi ojú sunkún ọmọ. Ah! Kíkẹ́ ti dáríjì ẹ o. Àmọ́ lọ yíwà owó ẹ padà.
Ẹ jọ, bẹ́ẹ̀ bá Kíkẹ́ ṣe tiẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe tèmi, gbogbo bí mo ṣe wà yìí.
Kíkẹ́, àbí?
Bẹ́ẹ̀ bá Kíkẹ́ ṣe tiẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe tèmi.
Ẹ lọ gbàdúrà sọ́lọ́run ni.
Májá, tó bá jẹ́ ọmọ wa náà àní tánù.
Lọ sọ́dọ̀ pásítọ̀. My dear, a máa lọ sọ́dọ̀ pásítọ̀. Ṣùgbọ́n sórí ń sìn, sórí pé tó níkà méjì, á fi kan ṣe rẹ̀, wé tó fi ṣe rẹ̀ báyìí sìn.
Ẹ jọ.
Mo ti dáríjì yín.
Wà wá ti dáríjì ẹ o.
Àwa ti dáríjì ẹ.
Ó ń ṣògo lórí ìtẹ́ o, ògo ló wọ̀ láṣọ, ó lójú ògo ni. Ẹ̀dá ọ̀run fògo fún àràmàǹdà ògo tó yí wọn ká. Bàbá ológo jùlọ tó dáhùn gbogbo pẹ̀lú ògo. Ó dá ohun gbogbo pẹ̀lú ògo. Ẹ̀rù ògo